Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjẹba tí náǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjírẹ́bí, alihamdulilayi rọ́bì alamin. Ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ yìí láti wà láàárín àwọn alààyè ènìyàn. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, níbi làwọn ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jáde nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná òníjọ tèmi, tèmi òníjọ tàná, torí àti kó àwọn ìròyìn yẹn dé bíbà lọ́tún lọ́tún ni. Ẹ wò ó, òdú ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wá mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa ọlọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fi tiwa gbé tí lárugẹ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Láì dé ìnà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọpẹ́ o, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, wọ́n gbéra sọ wọ́n lọ sókè, wọ́n sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde. Ipò wo ni wọ́n wà báyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ta ló wá ń kí wọn kú oríire fún ìgbésẹ̀ tí wọ́n gbé yìí? Gbogbo àwọn èèyàn tó kí wọn kú oríire, máa mẹ́nu bà wọ́n lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló máa sọ bí ọjọ́ iwájú Jose Peseiro yóò ṣe rí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles? Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí ní kò ní dọ̀là. Nípalẹ̀mọ́ ti African Games ìyẹn ní ilẹ̀ adúláwọ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, Falconet, wọ́n ti pe àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi, wọ́n ti pè wọ́n síbi ìpàgọ́ o láti máa ṣe ìgbáradì fún ìdíje náà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. William Troost-Ekong, látàrí bó ṣe dábí ẹ̀dùn rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje AFCON, wọ́n máa tún fi àmì ẹ̀yẹ kan dá lọ́lá níbo ní ìpínlẹ̀ rẹ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Pẹ̀lú bí mo ṣe fara ṣe tó, pẹ̀lú bí mo ṣe fara jìn tó, wọ́n padà lé mi kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí mo jìṣẹ́ jìyà fún. Ta ló ń sọ̀rọ̀ yìí? Ẹ ó sì Mourinho ló sọ. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Barcelona, ó ti wá wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan báyìí. Ó ti wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí ló máa jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí máa gbábọ́ọ̀lù fún gbẹ̀yìn kí n tó fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Kylian Mbappe ti sọ fún àwọn ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù PSG pé ẹ wò bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, mò ń lọ ní ìparí sáà tí a wà yìí. Gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má yẹ kí n bọ́ òpó lọ lé olóró, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wa, ìyẹn Super Eagles. Ní báyìí wọ́n ti gbéra sọ pẹ̀lú ipò 12 láti ipò tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti wá bọ́ sí ipò 28, 28 position níbi ìgbéléwọ̀n Tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde. Eléyìí ni wọ́n fi léde lánàá Ọjọ́bọ̀ Thursday ní láti fi ṣe àfihàn wípé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ní àwọn pọ́ìntì lóríṣiríṣi, pọ́ìntì tí iye rẹ̀ tó 1,522 points ni wọ́n rí gẹ́gẹ́ bí èyí tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní òpin ọdún tí ó kọjá. Gbogbo ẹ̀ ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n gbéra sọ ní orí tábìlì ìgbéléwọ̀n àjọ FIFA. Kódà lọ́wọ́ yìí, lẹ́yìn Morocco àti orílẹ̀-èdè Senegal tí wọ́n léwájú ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wà ní ipò kẹta o, nígbà tí orílẹ̀-èdè Cote d'Ivoire àwọn náà wà ní ipò kẹrin ní ilẹ̀ adúláwọ̀. Gbogbo eléyìí ni wọ́n fi sọrí ẹ̀ wípé àṣeyọrí tá a ṣe bá a ṣe dábìí ẹdun ọ̀rọ̀ bí òwe ní ibi ìdíje AFCON ló jẹ́ kí gbogbo àwọn àṣeyọrí yìí kò ṣe bẹ́ẹ̀ kó wá sí ọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo eléyìí ló wá ní ṣe pẹ̀lú bí ẹni tí ń ṣe ẹni tó dàbí, kì í ṣe ẹni tó dàbí gangan, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn John Enoh, ló ti kí gbogbo wọn kú oríire pé ẹ wò ó, àṣeyọrí tó tó eléyìí ò sí láti gbéra láti ipò kíní, láti ipò 42, ìyẹn 42 position lọ sí 28. À kì í ṣe kéré mi o. Eléyìí ni wọ́n fi gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún àṣeyọrí ìgbéga tí wọ́n rí lórí tábìlì ìgbéléwọ̀n àjọ FIFA. Ó yá, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ní ìpalẹ̀mọ́ ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn African Games, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, ìyẹn Ladan Bosso, ló ti pe àwọn agbábọ́ọ̀lù 30 tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 látàrí pé kí wọ́n máa bọ̀ wá ṣe àwọn nǹkan kan bí ìgbáradì fún ìdíje náà tí yóò máa wáyé nínú oṣù kẹta ọdún tí a wà yìí ní ìlú Accra lórílẹ̀‐èdè Ghana. Ó pe gbogbo àwọn èèyàn wọ̀nyí lánàá ní ìlú Àbújá wípé kí wọ́n máa bọ̀ ó, àsìkò ti tó láti máa ṣe ìgbáradì. Gbogbo ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe olùdarí ìkànsí ara ẹni ti àjọ NFF, Adémọ́lá Ọlájúre. Òun ló fi gbogbo ọ̀rọ̀ yìí léde ní àtẹ̀jáde wípé Ladan Bosso ó ti fìwé pe gbogbo àwọn ẹni wọ̀nyí o. Bákan náà, ẹni tí ń ṣe Wale Waldrum, òun náà ti fìwé pe gbogbo àwọn agbábọ́ọ̀lù obìnrin ní pé káwọn náà máa bọ̀ láti wá máa ṣe ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco èyí tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé o ní pé Ashley Proctor, ẹni tó ti lọ tipẹ́tipẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yẹn ti àwọn obìnrin, ni òun náà yóò máa láǹfààní láti padà ní lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Troost-Ekong níbi tó ọ̀rọ̀ dédò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé William Troost-Ekong ni wọ́n ti bu iyì àti ẹ̀yẹ fún ní ìpínlẹ̀ Akwa Ibom, ibi tó ti ṣẹ̀ wá gangan nìyẹn. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Umo Eno, òun ló ti fún William Troost-Ekong ní àwọn ohun tó yẹ fún bí iyì àti ẹ̀yẹ, nígbà tí Troost-Ekong náà dá iyì àti ẹ̀yẹ náà padà pé ẹ ṣé o, mo dúpẹ́ fún àwọn àtìlẹ́yìn tí ẹ ṣe fún mi, nígbà tó fún gómìnà náà ní jẹ́sí nọ́mbà rẹ̀ fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún. Ẹ̀dẹ̀ má gbàgbé pé William Troost-Ekong yìí, òun ló dá bí ẹdùn rò bí òwe fún orílẹ̀-èdè Nàìjíríà. Kódà orúkọ rẹ̀ gan wà lára àwọn orúkọ agbábọ́ọ̀lù 11 tí wọ́n mú gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe dáadáa jù níbi ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON tó ti tọ́ ẹnu bọ epo ní orílẹ̀-èdè Ivory Coast. Lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí gómìnà tán, kódà ó tún ṣe àbẹ̀wò sí Godswill Akpabio. Ẹ rántí pé ìlú Akwa Ibom ni bàbá yìí náà ti ṣẹ̀ wá, ẹni tó ti wá di abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ẹni tí ó ṣe àbẹ̀wò sí wọn náà ni William Troost-Ekong, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tara ṣàṣà lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan ti ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ yìí? Jose Mourinho ni ó ti ń sọ̀rọ̀. Ẹni ó ní ẹ wò ó, ká má parọ́, ká má jalè, ó dùn mí o bí wọ́n ṣe jáwé lọ gbélé fún mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Tẹ́ bá wò ó dáadáa wípé oṣù tó kọjá ni wọ́n lé mi dànù kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú bí mo ṣe jìṣẹ́ jìyà fún wọn tó láti rí i pé wọ́n ní àwọn èsì gidi tí wọ́n bá ń kojú àwọn akẹgbẹ́ wọn lórí pápá. Mourinho ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma ní ọdún 2021 tó sì mú wọn gba ife ẹ̀yẹ tí wọ́n pè ní Europa Conference League ní ọdún 2022 ni ó gbà fún wọn. Ṣùgbọ́n níbi tí ó ti ń bá Rio Ferdinand sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí wọ́n ṣe fún mi Nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ó dùn mí púpọ̀ jọjọjọ, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Mo ti gbéra, mo ti gbójú, mo ti tẹ̀síwájú pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi. Bákan náà, ọ̀rọ̀ eléyìí ló ní ṣe pẹ̀lú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Barcelona. Níwọ̀n yìí, ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Lionel Messi. Luis Suarez ni mò ń perí ẹ̀. Òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami tí mo wà yìí, òun ni ikọ̀ agbábọ́ọ̀lù tí màá gbá bọ́ọ̀lù jẹun fún kẹ́yìn kí n tó fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹni ọdún 37, 37 years old, òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò, tá àdéhùn mi bá ti tẹ́ pẹ́pọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ẹ̀yẹn ní ṣeṣe nínú ọdún 2024 yìí, òun yóò ṣe bẹ́ẹ̀, òun yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ẹ má gbàgbé pé nínú ọdún yìí náà ni ó tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami láti lọ darapọ̀ mọ́ Messi níbẹ̀. Ó wá sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé lánàá pé àwọn mọ̀lẹ́bí mi wọ́n mọ̀ sí ni pé Inter Miami ni ikọ̀ agbábọ́ọ̀lù tí màá gbá bọ́ọ̀lù kẹ́yìn fún agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kí tó fi àdàgbà ètò rọ̀, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ni màá fi máa kádìí ẹ̀ ńlẹ̀ fún yín láàárọ̀ yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Kylian Mbappe, ṣé yóò lọ ni àbí kò ní lọ? Òun fúnra lára rẹ̀ ó ti wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ó ti lọ bá ẹni tí ń ṣe ẹni tó dàbí ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nasser Al-Khelaifi. Òun ni ó ti sọ di mímọ̀ fún lọ́jọ́ Ìṣẹ́gun pé ẹ wò, níbi tọ́rọ̀ dídùn yìí, màá máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìparí sáà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn mìíràn ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ń ṣẹwọ́ sí Kylian Mbappe. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Kylian Mbappe gangan fúnra lára ó ti lọ sọ fún gbogbo àwọn tọ́rọ̀ kàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG pé ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, ìparí sáà yìí máa fi yín lẹ̀, màá sì máa bá ti èmi lọ. Ẹ wo àwọn yẹn gẹ́gẹ́ bí ó ṣe jẹ́yọ láàárọ̀ yìí nìyẹn nípa ti àwọn ìròyìn eré ìdárayá tá ti mú wá sí etí ìgbọ́yìn. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá níbi ìdíje Europa League. Èyí tó ṣe gbòógì níbẹ̀ ní ti AS Roma, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan òun ni wọ́n gbá lánàá gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gbá bọ́ọ̀lù lánàá. Young Boys, wọ́n jẹgba nílé wọn pẹ̀lú àmì ayò 3-1 ní Sporting CP fi nà wọ́n. Feyenoord, wọ́n gbá 1-1 pẹ̀lú AS Roma. Ibẹ̀ ni Lukaku ti ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù kan wọlé níbẹ̀. Galatasaray, àwọn náà na ikọ̀ agbábọ́ọ̀lù Sparta Prague pẹ̀lú àmì ayò 3-2. Shakhtar Donetsk, wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú Marseille. AC Milan, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Rennes pẹ̀lú àmì ayò 3-0. Benfica na Toulouse pẹ̀lú àmì ayò 2-1. Lens àti Freiburg, wọ́n gba 0-0. Braga àti Qarabag, wọ́n gba Qarabag náà wọ́n pẹ̀lú àmì ayò 4-2, ìyẹn 4-2, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Yóò máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ ọba mi aláwòrábí, ìyẹn ti ìdíje Europa League, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfitẹ̀mí ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dédò yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Títí dìgbà mìíràn tá a tún láǹfààní láti máa gbóhùn ara wa wòra wa níkànnì amóhùnmáwòrán BGI TV, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala Sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ látòkè lọ́hùn-ún. Àwẹ̀ àwọn Kìrìsìtẹ́nì ń tẹ̀ ẹ́ wájú, bẹ́ẹ̀ sì rí àwọn Mùsùlùmí à ń gbáradì sílẹ̀ fún àwẹ̀ tìtọ̀dọ̀ tiwa náà. Àwa Kìrìsìtẹ́nì náà, bí àwẹ̀ bíi mẹ́fà mo fẹ́ gbà papọ̀ lọ́dún yìí. Ní bá gba ti Kìrìsìtẹ́nì, máa gba ti Mùsùlùmí. Kódà bẹ́ẹ̀ lẹ́sìn kan àbáláyé pọ́n náà dé tán náà ń gbàwẹ̀ tiwọn, ń bá wọn gbà. Báwọn ti ní India ọ̀dẹ́, èmi náà bá wọn gbà. Bó ti China pa ó sì látọ̀jìn, èmi náà bá wọn gbà gbogbo ẹ̀. Nítorí kíni? Ká bá lè gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni. Ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ mọ́. Nǹkan tí ń kán báyìí, ìlú tí ń mì dìgbòdìgbò, kọ́lọ́run má jẹ́ kó wá já. Òun náà ni àdúrà wa. Àmọ́ ẹ jẹ́ ká máa rí wípé a rántí orílẹ̀-èdè Nàìjíríà nínú àdúrà. Lánàá òde òní la kéde wípé owó dọ́là sówó náírà ó wà ní ₦1,510. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, lẹ́yìn bá máa ṣe owó náírà, owó dọ́là sí owó náírà, ₦1,600 òun náà ni. Àfàìmọ̀ kí àwọn kan tí ń wò pé àfàìmọ̀ kó má di 2,000 láàrin ìwọ̀nba kósẹ̀ yìí, kí ọ̀sẹ̀ yìí kó tó káàdì ẹ̀ ńlẹ̀. Nígbà tí owó dọ́là bá ti wá ń di 2,000, ibo la wá ń bọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ibo là ń bá já lọ? A nínú yàrá títí tí ajá sí kíṣìnì, nígbà máa já sí kíṣìnì báyìí, tá a tún wo bí tá a máa gbà ẹ̀kúlé la lọ jáde sí lẹ́yìn ilé. Kọ́lọ́run ṣàánú wa kó dá wa padà sójú gbàgede, sójú ilé. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sẹ́yìn lólùfẹ́ wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òyìnbó kò ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ arákìnní ní màjọ méjì ọmọ ẹni nísìn ẹ̀kọ́ kì í sìn ẹ́ tí mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì BGI TV ìpè láràárọ̀ òun náà la máa fún yín ní àwọn ìròyìn eléyìí tó jáde lójúmọ́ ilẹ̀ wa. Àkọ́kọ́ bẹ̀ wọ́n náà ní ibi tá a ti fún yín ní ìròyìn nípa ti eré ìdárayá. Ó yẹ jẹ́ ká wá máa wọnú àwọn ìròyìn yẹn níbi tí màá ti kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó sọ nínú ìwé ìròyìn yẹn láàárọ̀ níyì, níbi tí ọ̀nà tí kọ́kọ́ fẹ́ gbé mi gbà. Ibẹ̀ náà ni màá ti kọ́kọ́ mú un nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì. Àwọn àtúndì ìbò eléyìí tí wọ́n dì látàrí àwọn ìjókòó kan eléyìí tó ṣòfò èyí tí wọ́n dì ní agbègbè Jalingo, Yaro àti Zingi ní ìpínlẹ̀ Taraba. Wọ́n máa sọ wípé ọmọọba kan tó jẹ́ ẹni ọdún 32 ló máa wọlé o. Ọmọ 32 years ló máa wọlé fún lẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin o. Ẹ̀ àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹ wo nǹkan míì máa tún ti ṣẹlẹ̀ o nípínlẹ̀ Katsina. Àwọn agbésùmọ̀mí ni wọ́n bá kọlu mọ́sálásí kan o. Ńgbà kọlu mọ́sálásí, kódà làdáni tí ń pèrún ìgbé afẹ́wé oko àwa wọn bẹ̀ o. Wọ́n sì pa àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́gbẹ̀mí lẹ́nu wọn o, tí wọ́n tún kó àwọn ẹlòmíì tí wọ́n jí wọn gbé, tí wọ́n jí wọn gbé lọ nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn wọ́n ti ṣàfihàn àwọn babaláwo méjì àti àwọn olùṣọ́ àgùntàn kan tí wọ́n pera wọn lólùṣọ́ àgùntàn tó sì jẹ́ ìkòkò ní wọ́n méjì náà làwọn náà o, tó jẹ́ wípé oògùn ọlà, oògùn owó báyìí ni wọ́n ń fi èèyàn ṣe o. Ìwé ìròyìn Vanguard ló tàṣírí wọn síta láàárọ̀ níyìí. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń wò wípé ebi ń pa àwọn èèyàn, ẹ̀yìn tún wá lọ ń ṣe ohun tí ò tọ́, ẹ lọ ń pèsè ohun tí ó pa àwọn èèyàn. Mi ò tí ì rí gómìnà Ṣèyí Mákindé tó lejú rí o. Ẹ rí bó ṣe lejú kokokoko báyìí mọ́ wọn o, níbi tí wọ́n ti sọ wípé wọ́n ti ti ilé ìwòsàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa ti pa o Látàrí kí ló dé tí wọ́n ti ilé ìwòsàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tí wọ́n ti pa wọ́n ní ebi ń pa àwọn èèyàn yìí tó fẹ́ máa wá kúlẹ̀ fún wọn. Ìwé ìròyìn Vanguard náà ló gbé jáde. Ní báyìí, nínú ìwé ìròyìn Platform Times, àwọn ohun àmúṣọrọ̀ ti ìlú Benin eléyìí tí wọ́n jí kó lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, orílẹ̀‐èdè Amẹ́ríkà máa ti dá padà wò fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn yẹn náà láti yànnàná rẹ̀ láàárọ̀ níyì. Inú ìwé ìròyìn Platform Times náà bákan náà náà ni wọ́n máa sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún kọ́sítọ́ọ̀mù, ni wọ́n máa gba àwọn nǹkan eléyìí tí àwọn ẹlòmíín máa ń lò láti fi ṣe yùnkẹ́yùnkẹ́. Wọ́n máa gbà lọ́wọ́ àwọn tí wọ́n ṣe fàyàwọ́ rẹ̀. Wọ́n ní ó tó mílíọ̀nù 19 náírà ó tún lé mẹ́fà tí wọ́n gbà lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Sokoto. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló máa ti gbójú kúrò lórí wípé wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé fẹnujá, ló bá tuntun ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ NAFDAC yìí, Mojí Ẹ̀sọ́lá Adéyẹyè, ló bá tún yàn ó wípé mọ báṣẹ̀ rẹ lọ, ó ń tẹ́ mi lọ́nà. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, àmọ́ àgbè yín débẹ̀ níbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn gómìnà àbájáde ìpàdé wọn lánàá òde òní yìí, ẹ máa gbọ́ o, kí ni ohun tí wọ́n bá bọ̀ níbi ìpàdé yìí, òun náà lẹ́gbọ́ kó tó wá di pé a bẹ̀rẹ̀ sí ní nọ́ọ̀bẹ ẹ̀já dókè lọ́hùn ká padà dé, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ ká wá máa wọnú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ níyìí. Ìgbà bá gbọ̀n náà lábàá sọ̀kalẹ̀ kò sọ́nà Àbújá lọ́nà ọ̀pẹ. Ìpàdé eléyìí tó wáyé lóní pàjáwìrì lánàá òde òní kó tó di wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sórílẹ̀-èdè Ethiopia láti lọ ṣèpàdé pẹ̀lú àwọn tó jẹ́ aṣáájú nílẹ̀ adúláwọ̀. Òun náà ló máa ṣe o lóní pàjáwìrì pẹ̀lú àwọn gómìnà. Kódà wọ́n sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, igbákejì rẹ̀ ìyẹn Kashim Shettima, àti gbogbo àwọn gómìnà gómìnà jákèjádò ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, àti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti adarí àgbà fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ SSS àti gíwá ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa nílùú Àbújá, alákòóso ètò ọ̀gbìn àti alákòóso tó ní ṣe pẹ̀lú ìròyìn, òun náà ni wọ́n máa péjú pésẹ̀ o ní ìlú Àbújá nílé ìgbé ààrẹ níbi tí wọ́n ti ṣe pàdé onípàjáwìrì yìí. Kí làwọn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yànnàná? Àwọn kan méjì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí nínú ìpàdé onípàjáwìrì yìí. Àkọ́kọ́ bẹ̀ òun náà ni ètò ààbò, ìkejì bẹ̀ òun náà ni pèsè oúnjẹ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ohun tí wọ́n yóò gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti lè bẹ̀rẹ̀ sí ní gbójú ágan pẹ̀lú rẹ̀ o. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń sọ wípé òun ti ṣèlérí o láti rí wípé àwọn kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá, wípé àwọn gbà yàn kún wọn kó lè kún wọn ní ọwọ́ dáadáa. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò àwọn agbésùmọ̀mí yìí, inú igbó báyìí òun náà ni wọ́n ń gbé o. Kódà àwọn ajínigbé òun bá jẹ́ àwọn èèyàn pé inú igbó náà ni wọ́n máa kó wọn lọ láì ṣe erìkìnà, láì ṣe bọra inú igbó, wípé inú igbó òun náà ni wọ́n ń gbé, wípé kódà béèyàn bọ́ bá máa dúnàádúrà pẹ̀lú àwọn èèyàn, inú igbó náà máa ní kí wọ́n kó owó wà o.
Wọ́n ti wá sọ wípé àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sọ inú igbó náà yan àwọn aṣọ́gbó wípé àwọn ṣetán láti gbà fún àwọn náà kí àwọn náà kọ́ lè máa kún wọn ní agbára láti lè rí wípé ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ó wá níṣẹ́ rí lórí ọ̀rọ̀ oúnjẹ, gbogbo ẹ̀yin gómìnà pátápátá, ẹ rí i dájú wípé ẹ̀ ń pèsè oúnjẹ sílẹ̀ o fún àwọn aráàlú yín, àti wípé ẹ máa rí wípé wọ́n ń ṣe oúnjẹ láti orílẹ̀-èdè wa Nàìjíríà yìí pé yóò mú ẹ̀dínkù bá oúnjẹ eléyìí tí à ń kó wọlé lórílẹ̀-èdè yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló tún wá rọ gbogbo àwọn gómìnà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa sanwó oṣù àwọn òṣìṣẹ́, ẹ máa san déédéé o, níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ ti ń gba owó gidi látọwọ́ ìjọba èyí tó ń jáde lápò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sí ìjọba ìpínlẹ̀ gbogbo. Ẹ rí wípé ẹ ń sanwó oṣù àwọn òṣìṣẹ́, ẹ ń sanwó àwọn tó wọ́n ti ṣẹ́ fẹ̀yìntì àti owó àjẹmọ́nú jákèjádò àwọn ìpínlẹ̀ yín o. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ẹ sanwó oṣù àwọn òṣìṣẹ́, ẹ má máa lo àwọn ènìyàn ní ìlò bàrà, ní ìlò omi òjò mọ́ o, ẹ pọ́n wọn lé o. Ẹ wò, èyí jẹ́ àjíjábọ̀ èyí tó jẹ́ ìpàdé onípàjáwìrì eléyìí tí wọ́n ṣe ní ìlú Àbújá pẹ̀lú gómìnà àti igbákejì ààrẹ àti ààrẹ fúnra rẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì lórí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti ìpèsè oúnjẹ, èyí àwọn tó ní ṣe pẹ̀lú ètò ààbò pẹ̀lú ìpèsè oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń fi ẹ̀dùnnú wọn lórí fẹnujá kò fẹnujá, òun náà mà ní wọ́n ti ń lérò pé bóyá bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bí yóò bá máa ṣe pàṣípàrọ̀ àwọn tí wọ́n ṣe aṣáájú nínú àjọ kọ̀ọ̀kan, bóyá ó ṣe ṣe kí wọ́n ṣe pàṣípàrọ̀ ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ NAFDAC, iyún ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, lánàá òde òní yìí, òun náà mà ní wọ́n máa kéde rẹ̀ wípé kí Mojísọ́lá Adéyẹyè kó máa báṣẹ́ rẹ̀ lọ, ó ń tẹ́ wa lọ́nù o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ yìí, òun náà ló máa kéde àtúnyàn rẹ̀ padà sí ipò rẹ̀ o. Adéyẹyè òun náà ni wọ́n yàn padà nígbà tí àwọn kan tí wọ́n ti ń fẹ̀rúnú wọn kódà àwọn oníṣẹ́ tí wọ́n pèsè fẹnujẹ́ àwọn yíyan àwọn ògógóró tí wọ́n rọ sínú ọ̀rá àti àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wọn lọ́jọ́rú Wednesday òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn wọ̀n wípé àwọn nǹkan wọ̀nyí ló lè dá wàhálà sílẹ̀ ilé tí Adéyẹyè tó fẹ́ gbé ìgbésẹ̀ lórí rẹ̀ yóò. Mojísọ́lá Adéyẹyè ló ti wà gẹ́gẹ́ bí adarí àgbà fún àjọ NAFDAC látọdún 2017 títí di àsìkò tí a wà yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó náà fi wò wípé ó dà o mọ́ ọ bá ṣẹ̀rẹ̀ lọ, ó ń tẹ́ wà lọ́nà. Lọ́jọ́bọ̀ tọ́sí yìí náà ni wọ́n tún kéde ọ̀mọ̀wé Monsur Kabiru gẹ́gẹ́ bí alága fún àjọ NAFDAC ọ̀hún yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo oyún Àjúrì Ngelale ló máa kéde léyìí o. Kódà wọ́n kéde ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí àgbà eléyìí tí wọ́n ti pààrọ̀ wọn, tí wọ́n ti fi ẹlòmíì síbẹ̀, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ NAFDAC bó sì ṣe wà náà ló ṣe wà o. Ẹ̀yin tẹ́ ẹ lérò pé ó ṣeé ṣe kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀, Mojísọ́lá Adéyẹyè òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún ní kó padà sẹ́nu iṣẹ́, kó máa báṣẹ rẹ̀ lọ. Ẹ wo ìwé ìròyìn Punch ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa, kọ́sítọ́ọ̀mù, wọ́n máa tún gba àwọn òbítíbitì oògùn kan o. Eléyìí á máa yani lẹ́nu púpọ̀ níbi tí àwọn èèyàn kan tó jẹ́ pé oúnjẹ ni wọ́n ń wá tí wọ́n ń jẹ, tí wọ́n fẹ́ mọ̀ jẹ. Àwọn kan rèé tó jẹ́ wípé iṣẹ́ táwọn yàn láàyò òun náà ni kí wọ́n máa ta àwọn oògùn eléyìí táwọn ẹlòmíín máa ń lò fún ìbálòpọ̀ kí wọ́n lè ṣe ìbálòpọ̀ dójú àmì dáadáa. Wọ́n ní wọ́n rọ́wọ́ tó wọn ní agbègbè kan ní ìpínlẹ̀ Sokoto sí ojú ọ̀nà Jẹ̀gá ní agbègbè Kánjíjì yìí ni wọ́n mà ti rọ́wọ́ tó wọn nígbà tí wọ́n ní wọ́n kó gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n kó lẹ̀ tí wọ́n sì ṣírò rẹ̀. Wọ́n ní ó mà tó mílíọ̀nù 1 ó dín ní 20 ó lé 6, ₦19.6 million. Òun ní gbogbo àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn yìí o. Ibi tí ti ń pa àwọn aráàlú lẹ́yìn fi owó tó tó yìí fi ṣokòwò tó tó báyìí. Ẹni tó jẹ́ ọ̀gágun fún àwọn ọmọ ogun ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní ẹ̀ka ọ̀hún, ìyún Kọ́lápọ̀ Ọ̀ládèjì, ló ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́bọ̀ Thursday.
Àná yìí o, látàrí àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpalára tó ń tí àwọn nǹkan kan ṣe sí ètò ìlera wa. Kódà wọ́n sọ wípé wọ́n tẹ ojú òfin àjọ NAFDAC mọ́lẹ̀ o, àti wípé àwọn nǹkan wọ̀nyí ìpè ọjọ́ ti lọ ní orí wọn. Ẹ wò ó, ọwọ́ ti bà wọ́n báyìí o, nígbà tí ọwọ́ pálábá wọn tó ṣẹ́gi, tí ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa tó bá àwọn tí wọ́n ń ṣòwò oògùn eléyìí tí wọ́n ń lò láti lè máa fi ṣe ìbálòpọ̀ oníkárakára, eléyìí tó tún tó mílíọ̀nù 19.6, ₦19.6 million tí wọ́n gbà lọ́wọ́ wọn lọ́jọ́bọ̀ Thursday àná yìí. Ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà sórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Ọ̀gbẹ́ni David Green, òun náà ló mà ti kéde lọ́jọ́bọ̀ Thursday àná yìí o wípé àwọn kan tí wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi kó ohun ṣẹ̀ǹbáyé ẹ̀ tó dàbí ti ohun ṣẹ̀ǹbáyé ti ìpínlẹ̀ Benin lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà làwọn mà ti dá padà báyìí o fún orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ mọ̀ gbogbo àwọn ṣẹ̀ǹbáyé tó dàbí góòlù, tó dàbí òjíá àti wúrà eléyìí tí ó jẹ́ ti orí tí ìpínlẹ̀ Benin yìí, òun ni wọ́n ní wọ́n jí gbé o láàrin ọdún 2022 yìí sọdún 2023 nínú ìfẹnusọpọ̀ wọn eléyìí tí wọ́n jọ tí wọ́n bọwọ́ lù pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà tó orílẹ̀-èdè Amẹ́ríkà nílùú Àbújá. Ibẹ̀ náà ni wọ́n ti sọ wípé láti lè máa gbé ètò àṣà àti ìṣẹ̀ǹbáyé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ nínú ìfọwọ́sowọ́pọ̀ eléyìí tí wọ́n jọ tẹnubọ̀ tọjọ́ tọwọ́ bọ̀ yìí, òun náà ni ó fi fà á o torílẹ̀-èdè Amẹ́ríkà tó fi dá nǹkan yìí padà, nítorí pé wọ́n mọ̀ wípé àwọn nǹkan yìí kì í ṣe torílẹ̀-èdè wọn ni wọ́n fi dá a padà wá báyìí. Ẹ wò ó, gàdàgbà gàdàgbà òun náà ni wọ́n kọ́ o àwọn ohun ṣẹ̀ǹbáyé ti ìpínlẹ̀ Benin eléyìí tí wọ́n jí gbé kó lórílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà. Orílẹ̀-èdè Amẹ́ríkà ó mà ti dá 63, ó ti dá a padà nínú àwọn tí wọ́n jí gbé lọ fún orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Nínú ìwé ìròyìn Vanguard bákan náà láàárọ̀ nìyí, bí àwọn kan ṣe ń jáde láti wá ohun tí wọ́n máa jẹ, òun làwọn ẹlòmíín ló jẹ́ pé ohun tí ó jẹ wọ́n ni wọ́n máa ń pèsè sílẹ̀ fún àwọn èèyàn. Òun wá ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi lagídí kanlẹ̀ báyìí pé ẹ lè wá máa pa àwọn èèyàn wa fún wa o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti tì ó kéré tán àwọn ilé ìwòsàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa ti pa ò. Ńbẹ́ rí Ṣèyí Mákindé tó lejú kokoko mọ́ wọn o wípé ẹ wò ó, pátápátá báyìí là ń fọ́jú kùmọ̀kùnbọ̀ láì là ń dẹ́tẹ̀ o, ojú àfọ̀fọ́tọ̀ ẹ̀jà ní ń dálẹ̀. Ẹni tó jẹ́ alámòjútó fọ́nrán tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, ìyún Ọmọọba Dọ̀tun Oyèládé, ló mà ti sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ń gbé ìgbésẹ̀ o, làwọn dẹ̀ ti rí wípé gbogbo àwọn ilé ìwòsàn ilé tí wọ́n kójú òṣùwọ̀n àti tí wọ́n ń gba àwọn òṣìṣẹ́ tí ò kójú òṣùwọ̀n tẹ́lẹ̀ wọ́n pè ní kwáàkì, òun náà pátápátá báyìí làwọn máa rí wípé àwọn fi ọwọ́ ìwà bàjẹ́ wọn àwọn tí í bọlẹ̀, wípé wọ́n tún máa ń ṣe àwọn ìgbésẹ̀ bíi kí wọ́n máa ṣiṣẹ́ abẹ tí kì í ṣe wípé bóyá wọ́n mọ̀ nípa rẹ̀, eléyìí tó ti ń jẹ́ kí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kó lọ sí ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kéde àwọn ilé ìwòsàn ọ̀hún tí wọ́n ti tì pa o. Ẹ má rìn gbèrègbèrè ní apá abẹ́ o. Ibi tẹ́ ẹ bá sì máa lọ náà, ẹ rí wípé wọ́n jẹ́ ilé ìwòsàn tó pójú òṣùwọ̀n. Wọ́n kéde wọn, wọ́n ní ilé ìwòsàn Jọbí Memorial Hospital Gbàngàn wọ́n ti tì pa o. Ọmọlára Clinic Maternity Home wọ́n ti pa. Agbeb Amazing Grace Medical Clinic wọ́n ti pa. Ẹ̀mí lójú tẹ́mi òjò lójú wọn, wọ́n ní wọ́n ti ìyún náà pa ò. Kódà wọ́n ní Ẹ̀mí Làgbà Clinic Maternity Center, wọ́n ní wọ́n ti yẹn ń náà pa. Ẹni tó léwájú àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yà ọ̀hún, ìyún Dókítà Adékúnlé Àrẹ̀mú, ló sọ nínú ọ̀rẹ́ rẹ̀ pé níwọ̀n ìgbà tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún tó ti gbé àṣẹ lé àwọn lọ́wọ́, òun náà làwọn ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ, wípé àwọn sì mọ tẹ̀síwájú láti lè má rí wípé àwọn ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ láti lè pèsè ètò ààbò àti ètò ìlera tó pójú owó fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ n tún tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú o, kí n kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí n máa bọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àṣírí wọn ti tú o. Ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan bẹ́ẹ̀ ń tó lóhùn. Ẹ̀ wá wojú babaláwo méjì eléyìí tí wọ́n ní wọ́n náwó nínú ìwà burúkú ìgbéniṣòwò Àti àlùfáà ìjọ méjì táwọn náà náwó nínú ìwà ìgbéniṣòwò yìí. Babaláwo méjì tí wọ́n mú yìí, lórúkọ ìkíní ń jẹ́ Moses Abídèmí, ìkejì ń jẹ́ Olúwo Samuel Monday. Ṣẹ̀wádìí àwọn olùṣọ́ àgùntàn èyí tí wọ́n mú yìí ni wọ́n ní wọ́n wá láti inú ìjọ Kérúbù àti Séráfù kan ò kọ́ ni olùṣọ́ àgùntàn yìí òní wọ́n pe orúkọ rẹ̀ ní Wòlíì Peter Olúwa ló lè ṣe àti Wòlíì Jamiu Yusuf. Lánàá òde òní yìí ni wọ́n fojú àṣebí wọn wọ̀n ní àgọ́ àwọn ọlọ́pàá tó jẹ́ olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó wà ní ìlú Abẹ́òkúta, látàrí pé wọ́n náwó nínú ìpa Sulaimanu Adijatu láti fi ṣe oògùn owó, gẹ́gẹ́ bí ìròyìn náà tó fi wọ́n gbangba gbangba wípé wọ́n náwó nínú àwọn nǹkan báyìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Alámùtù, ló máa ṣàpèjúwe àwọn ọ̀daràn yìí gẹ́gẹ́ bí ògbóǹtarìgì ọ̀daràn, adní criminal. Òun náà lè gbé tó pè wọ́n gidigidi gan. Òun náà ló pè wọ́n pé wọ́n náwó nínú ìpànìyàn, ìgbéniṣòwò, pé wọ́n tún ń jẹ́ agbódegbà fún àwọn tí wọ́n ń ta ẹ̀yà ara. Kílẹ̀dùmarè ó ṣàánú. Gẹ́gẹ́ bí Alámùtù tó ti ṣe àpèjúwe rẹ̀, ó ní ìròyìn yìí ó ti wà níta láti ọjọ́ 9 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí, nígbà tí wọ́n fi tó ẹni tó jẹ́ olórí àwọn ọlọ́pàá tó wà ní ẹ̀ka Onípànù Division Headquarter ní Atan Ọ̀tà, níbi tí wọ́n ti ń wá Sulaimonu Àdíjàtì, ẹni ọdún 35. Nígbà tí wọ́n ṣàlàyé, wọ́n ní sẹ́rí Àdíjàtì yìí, òun náà ni ọ̀rẹ́kùnrin rẹ̀ Adébáyọ̀ Ọláwálé Àṣìṣì ló fi dá bí ọgbọ́n lòmọ̀kọ́rọ́ yìí, ló bá ní jẹ́ ń gbé ọ jáde, ń gbé ọ jáde. Òun tó máa gbé Sulaimon Àdíjàtì jáde, òun náà ni kò máa padà wọlé o. Ni wọ́n bá lọ fi Sulaimon Àdíjàtì ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ló wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ ẹ̀yà ara rẹ̀ o. Ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà, tó jẹ́ gíwọ́ ọlọ́pàá fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyún Alámùtú, ló wá ṣiṣọ́ lójú rẹ̀ wípé lọ́pẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá o, eléyìí tí wọ́n fi mú fílẹ̀ dáadáa, tí wọ́n sì rí ọwọ́ tó wọn, tí àṣírí wọn tó fi tú. Lórí ọ̀rọ̀ ààbò náà mo sì wà ní apá abẹ́yìn nínú ìwé ìròyìn Vanguard. Ẹ wò ó, ẹgbẹ̀ni àtẹ̀málélẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ọlọ́pàá àríwá orílẹ̀‐èdè wa Nàìjíríà bá ti ń gbà kóun náà nìkan rú. Àwọn agbésùmọ̀mí wọ́n máa tún ti kọlu agbègbè kan ní ìpínlẹ̀ Katsina. Kódà wọ́n sọ pé láàrin ọjọ́rú Wednesday sí ọjọ́bọ̀ Thursday, òun náà ni ìṣẹ̀lẹ̀ yìí ìṣẹ̀lẹ̀ tó sì gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Nígbà wọ́n máa ṣàlàyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ò ṣẹlẹ̀ gangan ni wọ́n sọ pé àwọn mùsùlùmí kan ni wọ́n parapọ̀ sínú mọ́sálásí kan tí wọ́n sì ń kínu ìṣáì lọ́wọ́, kó tó di wípé àwọn agbésùmọ̀mí yìí mọ̀dé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankan fún àwọn tí wọ́n sin Ọlọ́run ẹlẹ́dàá wọn yé. Nígbà tí ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀ ṣùgbọ́n tí orí kó yọ tó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Vanguard ló ṣàlàyé wípé ṣẹ̀rí àwọn mùsùlùmí ara wọn làwọn rárá dúró, táwọn sì ń rárá kírun, táwọn ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wọn, kó tó di wípé àwọn agbésùmọ̀mí wọ́n dé. Nígbà tí wọ́n dé, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkan kíkan, tí wọ́n tún pa àwọn ẹlòmíín, tí wọ́n sì jí àwọn ẹlòmíín lọ. Ẹ wò ó, bí ìgbà tó jẹ́ wípé ó ní wọ́n dájú sọ àwọn ní abúlé yẹn ni bí àwọn ìṣiṣẹ́ kan bí wọ́n ṣe lọ, òun náà làwọn míì náà tún dé, làwọn míì náà tún kó ipa tiwọn náà o. Wọ́n ní àwọn àkọ́kọ́ tí wọ́n wá, òun náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu èèyàn méjì tí wọ́n sì kó àwọn kan lọ. Àwọn kejì tí wọ́n wá, òun náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu èèyàn kan tí wọ́n sì tún kó àwọn kan lọ. Àwọn tí wọ́n farapa yánnayànna ni wọ́n ní wọ́n ti kó lọ sí ilé ìwòsàn eléyìí tó wà ní agbègbè Kankara ní ìpínlẹ̀ Katsina ọ̀hún. Bí k'Elédùmarè kó ṣàánú wa òun náà ni. Ẹ jẹ́ kí n fi eléyìí káàdì rẹ̀. Ààyè tó ṣòfò sílẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti ọ̀dọ̀ wọn ní ìpínlẹ̀ Taraba, ní agbègbè ẹkùn eléyìí tí wọ́n ṣojú ẹkùn Jalingo, Yorro àti Zingi ní ìpínlẹ̀ Taraba, òun náà ni wọ́n máa sọ pé ẹni tó jẹ́ adíje dupò kan ní àti lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ló máa jáwé olúborí lánàá yìí o. Kódà wọ́n ní orúkọ rẹ̀ ní jẹ́ Tafida, ẹni ọdún 32, òun náà ni wọ́n pe orúkọ rẹ̀ tó sì jáwé olúborí pẹ̀lú ètò ìdìbò tí wọ́n tún ṣe sí ipò yìí tó wáyé ní ọjọ́rú Wednesday. Òun náà ni ó jẹ́ emir ìlú Muri yan Alhaji Abbas. Òun ni ó jẹ́ ọmọ emir ìlú Muri yìí, Alhaji Abbas Njida Tafida. Òun náà ni wọ́n kéde rẹ̀ ní àárọ̀ ọjọ́bọ̀ Thursday gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí. Òun náà ni wọ́n sọ wípé ó jẹ́ ẹ̀kan nínú àwọn Olùkọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì tó wà ní Wukari, òun náà ni ó kéde ẹni tí ó jáwé olúborí, ìyún ọ̀jọ̀gbọ́n Ọlárẹ̀wájú Ọládípọ̀. Òun ni ó jẹ́ ẹni tó ń ṣojú àjọ INEC níbẹ̀ tí wọ́n sì kéde rẹ̀ lẹ́yìn tí òun jáwé olúborí. Òun náà ni ẹni tó ń ṣojú ẹni tó ń díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP lóṣì kejì rẹ̀, APC lóṣì kẹta, kó tó wá di wípé NNPP tí ó gbé igbá kẹrin níbẹ̀ tí wọ́n sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí. Ìyẹn náà ni a máa fi káàdì ẹ̀ ní àárọ̀ níyẹn kó tó di pé a bọ́ sí abala eléyìí tí ó kẹ́yìn níbi tí a ti máa gbàlejò, tí a ti máa yànnà náà rọ̀ láàárọ̀ ní. Ẹ má kún bẹ̀, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ máa wò wá lóòrèkóòrè, ẹ má gbàgbé láti máa bá wa share, kẹ́ ẹ bá wa jẹ́ kó délé kó dé oko. Gbọ̀n tẹ́ bá ń wà fún ìgbà àkọ́kọ́, ẹ rí wípé ẹ ń follow wa, ẹ ń subscribe sójú òpó YouTube wa. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣe eléyìí. Abala tó kẹ́yìn nínú ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ ní ọ̀nà làkọ́lù yìí, ibi tá àlejò àti wà nínú agbódò pẹ̀lú. Ẹ káàárọ̀ sà, bá wa kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé àkójúmọ́. Orúkọ mi ni Mọ̀ríre Rẹ̀bílà Lawal.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Mọ̀ríre Rẹ̀bílà Lawal tó àtúnkùn yín láàárọ̀ yìí tẹ́ jẹ́ wa. Ìpàdé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn gómìnà tí wọ́n ṣe ló ní pàjáwìrì lánàá òde òní yìí lórí ọ̀rọ̀ méjì kan ni wọ́n jókòó lé lórí, lórí ètò ààbò àti ìpèsè oúnjẹ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣèlérí pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa gba àwọn ọlọ́pàá kún ọlọ́pàá àti àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò aṣọ́gbó, ìyún àwọn aṣọ́gbó, wọ́n máa gbà wọ́n kún láti lè dẹ́wọ́ bí ètò ààbò bí ó ṣe ń mẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àti bẹ́ẹ̀ ó rọ àwọn gómìnà pé kí wọ́n máa rí i pé wọ́n pèsè oúnjẹ ní ọ̀dọ̀ wọn kí ó lè mú kí kíkó oúnjẹ wọlé lókè òkun kó dínkù. Ṣé ẹ lérò wípé ìpàdé yìí ó lè so èso rere, ó lè mú àyípadà bá orílẹ̀-èdè Nàìjíríà yìí?
Nǹkan kan ni èmi fẹ́ kí a mọ̀ dájú pé kán ṣe meeting lọ́yìn ọ̀nà ìgbà tí wọ́n bá ti equip structure security wa. Then àwọn ìbọn ìléwọ́ kó jẹ́ èyí tí wọ́n ń lò tó jẹ́ pé ìgbàlódé, kò ń ṣe cock and shoot, kò ń ṣe àwọn ìbọn 1967, kò ń ṣe àwọn inexperienced, corrupt-minded police officers. So tó bá checkmate system tó ń jẹ́ ọlọ́pàá, I believe even if the salary is not that too big, but ó máa jẹ́ ìwúrí. A ṣáà ti lẹ́yìn dedicated police officers rí. So èmi believe pé kó má jẹ́ meeting nìkan. After meeting, action. Then actions tí wọ́n máa take, ǹjẹ́ wọ́n ní continuity lé lórí? Ibi tá a fẹ́ kí action yìí lọ, result tá a fẹ́ kó fún wa, ǹjẹ́ a máa gbìyànjú lórí ẹ̀? Lérò tèmi, ìpàdé tó ṣe dáadáa ni lérò tèmi.
Ẹ wá sọ wípé àfi kí wọ́n ṣe structure lórí ètò ààbò. Lórí ètò ààbò, àwọn nǹkan wo lẹ lérò pé jẹ́ kí wọ́n kí lórúkọ ẹ̀ wà ń bẹ̀ o? Ribadu tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà wà nínú ìpàdé yìí. Kí ni ipa tiẹ̀ gangan lórí ètò ààbò bí ètò yọ bá a ṣe ń pariwo yìí ní abúlé kan, Láàárín ìjẹta sí àná yìí, àwọn agbésùmọ̀mí kọlù wọn. Wọ́n ń kírun lọ́wọ́, wọ́n kírun ìṣáì lọ́wọ́. Ẹ ṣé ìṣáì yẹn ló máa ń kí lálẹ́? Ẹ̀ wọ́n ń kí lọ́wọ́ ni wọ́n kọlù wọ́n. Bẹ́ẹ̀ ló tún sì ń ṣẹlẹ̀ o. Ẹ̀ tá a bá ní lápá àríwá, bẹ́ẹ̀ ó sì ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ tiwa náà ń bí báyìí.
Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ ológun àtàwọn ọ̀gá wọn, kò sí bí Nuhu Ribadu ṣe fẹ́ advice president tó gẹ́gẹ́ bí ipò tó dì mú, special adviser. Kò sí bó ṣe fẹ́ advice tó, tí gbogbo àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá níṣẹ́ ológun tó ò bá yé kó owó arms àti magazines, ammunitions tí wọ́n bá yé kó jẹ mọ́, kò sí bí a ṣe fẹ́ rí results.
Tó yẹ kó jẹ́.
Number two, kò sí pé Nigerian Army, kò sí pé bí àwọn ò lè kojú àwọn guys yìí pé kán lé wọn dànù tàbí kán pa wọ́n tán, wọn ò tí ì ṣe tán ni. Kán wá ṣe meeting jù bẹ́ẹ̀ lọ, kán advice jù bẹ́ẹ̀ lọ, àwọn tó wà ní ìdí iṣẹ́ ológun ńkọ́, ǹjẹ́ àwọn náà ṣe tán láti wipe out àwọn Nàìjíríà kan jẹ́ ìlú kan tó jẹ́ pé meeting, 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 meeting.
Láti ṣe léyìí?
Kí ni result ẹ̀?
Ẹ má gbàgbé pé kí ààrẹ tó dé ní orílẹ̀-èdè tí ó kọ́kọ́ lọ tẹ́lẹ̀, òun ni wọ́n dé sí inú ìfẹ̀hónúhàn tí àwọn èèyàn tí wọ́n fẹ̀hónúhàn lórí pé ebi ń pa àwọn aráàlú. Nígbà tí wọ́n tún fẹ́ lọ sórílẹ̀-èdè Ethiopia yìí báyìí náà ni wọ́n tún gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ààrẹ tún sọ̀rọ̀ lórí ìkejì tó ní ṣe pẹ̀lú ìpèsè oúnjẹ. Ọ̀nà wo lẹ lérò yìí pé nǹkan lè gbà wálẹ̀ lórílẹ̀-èdè yìí gangan náà?
Tí ò bá tíì sí security of life and property, kò sí bí oúnjẹ ṣe fẹ́ kárí.
Ààrẹ sọ pé kí a máa pèsè oúnjẹ lọ́dọ̀ tiwa fúnra wa, bẹ́ẹ̀ ló sọ fún àwọn gómìnà.
A lè pèsè oúnjẹ, ṣùgbọ́n àwọn àgbẹ̀ yẹn lórí oko, ǹjẹ́ ẹ̀mí wọn dè bí? Àwọn darandaran tó di darandaran yìí, mo fẹ́ jẹ́ kó yé gbogbo àwọn tó ń wà pé kò ń ṣe Nigerian Fulanis.
Àwọn tí wọ́n ń ṣe ilé wọn ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ọmọ ọbọ wá ni wọ́n.
Ohun tó ṣẹlẹ̀ ni pé tí a bá lè ní working social diary láti checkmate iye àwọn tó ń wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà through the land, through the air, through the water. The best bet for us is to cut out these guys. Majority of them are from Mali, Senegal, Niger, Chad. Because they are northerners. They are not Muslims. They are not Muslims. They are just animals. Sori even kí armed robber or assassin gan kó fẹ́ lọ pààyàn, kó rí ẹ lórí irun, á dúró kó sálámọ̀ tán, àti gbọ́ rí tí ó ṣẹlẹ̀ rí. Á dúró kó parí irun. Tó bá parí irun yẹn tán, ó lè ní pé bí àkókò dìde kúrò níbi ìtẹ́ ìkírun yẹn.
A ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ bí ẹ̀.
A ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ bí ẹ̀. But wọ́n fẹ́ lọ pẹ̀run, ẹ jí wọn gbé, wọ́n kírun lọ́wọ́, ẹ yìnbọn bò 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 wọ́n. Irú ẹ̀mí wo ló ń gbénú wọn? Why I'm saying pé they are not Nigerians is that àwọn north, we have 19 states from the north in Nigeria. Àwọn náà ń complain pé this killing is too much.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ti ń pariwo báyìí. Àwọn lọ́balọ́ba àwọn náà ti ń pariwo.
But security ò tí ready láti ṣiṣẹ́ ni o. Bẹ́ẹ̀ni. Báwo ló ṣe máa jí, excuse me.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ló ṣe máa jíyàn gbé? Wọn ò ní pè ní first day, second day, third day. Ó lè jẹ́ after a week. Wọ́n máa wá pè. If such cannot happen in Benin Republic, if it cannot happen in Ivory Coast, if it cannot happen in Togo and Ghana, why Nigeria?
Tí ò ń ṣẹlẹ̀ ní Togo gan.
It means àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n fi ń ṣe jẹun jẹun.
Ah, tó sì jẹ́ àwọn aṣáájú lórílẹ̀‐èdè yìí.
Yes. Kí la fi ń ṣe, kí ni àǹfààní NIN? Ṣebí most times àwọn tó bá kidnap tó ti padà nù or tí wọ́n jí fóònù gbà lọ́wọ́ wọn, lines wọn ló ń recharge.
Ló ń lò.
Mo lè sọ fún ẹ pé tó tí n bá ní access sí SIM card ẹ nígbà tí mo ṣe wà ní MTN customer care, mo lè gba nọ́mbà ẹ, máa fi sórí system, máa sọ fún ẹ ní iye recharge tó kọ́ recharge nígbà tó kọ́ ra line yẹn.
Téèyàn ó mọ gbogbo béèyàn ṣe ń ṣe lórí fóònù ọ̀hún.
Mo lè sọ fún ẹ ní iye ẹni tó pè lánàá tí n bá rí SIM yìí sórí system.
Ẹ kí ló wá dé tá a wá lè
They are not ready to do it.
Ah, Ẹ ohun ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó máa jẹ́ ti ìpínlẹ̀, ire wo ló lè mú wá, àkóbá wo ló lè mú wá, ọ̀nà wo ló lè gbégbà? Wọ́n ti ń pè fún ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó máa jẹ́ ti ìpínlẹ̀, ìyẹn state police.
Ní tèmi, Kò sí àkóbá tí ó fẹ́ mú wá ju ire lọ. Láti long run náà láti ń rí i pé state government náà ló ń finance àwọn ọlọ́pàá tó wà ní state. Individuals ló ń ra mọ́tò fún wọn most times.
Ó ní bẹ́ẹ̀ ni àwọn bọ̀rọ̀ kìíní ìlú
Individuals ló ń kọ́lé fún wọn, ló ń kọ́ stations fún wọn. So why are we deceiving ourselves?
Àwọn kan wọ́n ń gbà mí, wọn á ní kò sépo ń bẹ̀.
That is it.
Elédùmarè ó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ìjábọ̀ ààrẹ òun náà ni à ń jíròrò lé lórí, ìyẹn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn gómìnà ní àná òde òní. Ìpàdé onípàjáwìrì ni. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, tẹ̀kọ̀ létí lọ sí orílẹ̀‐èdè Ethiopia fún ìpàdé eléyìí tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú àwọn aṣáájú ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn African Union tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀‐èdè Ethiopia tó ti bẹ̀rẹ̀ láti èní yìí lọ. Òun náà ni ààrẹ náà fi wòye pé ilé ò gbọdọ̀ bàjẹ́, nítorí tí a bá kò ní ẹ̀dẹ̀ tá a lọ sí ẹ̀dẹ̀, ẹ̀dẹ̀ náà là á padà bọ̀ nígbà bá kò ní ẹ̀dẹ̀ lọ́nà ni wọn náà ṣe ń gbé ìgbésẹ̀ eléyìí. Òun náà láti ń jíròrò lé lórí ẹ̀. Tá a bá sọ lórí ètò ààbò, àwọn tí wọ́n wá ń gbé nípa gbé ní ṣòwò yìí, ètò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, àwọn kan náà tún wá ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, ìyẹn ní ìlú Ìbàdàn, tó jẹ́ pé àwọn ilé ìwòsàn, àwọn tó kójú òṣùwọ̀n tí wọ́n ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn, wọ́n ti mẹ́fà pa. Ètò ààbò náà nìyẹn náà o. Kí lẹ rí sọ sílẹ̀ yìí? Ká má kàn máa pariwo ìjọba ìjọba, àwa ara wa náà lélẹ́yìí o, òun náà ń ṣẹlẹ̀. Kí lẹ rí sọ sílẹ̀?
The thing is, ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti bá èṣù múlẹ̀ tí yóò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Látòrí ọ̀gá sọmọṣẹ́ ni o, ọmọṣẹ́ sí ọ̀gá ni o, láàárín ọ̀rẹ́ ni o, láàárín ọkọ àti láya ni o. Ṣé rí, even Ọlọ́run tó dá àwọn ẹranko tó ní pé ká máa pa àgbò, ká máa pa màálù, fẹ́ni tó bá mọ ìdájọ́ ọ̀bẹ lọ́rùn ẹran, àṣírí ibẹ̀ ni pé tó bá ti mú ọ̀bẹ dání pé o fẹ́ pa ẹran, má jẹ́ kí ojú méjèèjì ẹran yẹn kó rí ọ̀bẹ yẹn. N tí ó dì mọ́ ó pọ̀. Tó bá dé abattoir, wàá rí pé most times, fún àwọn tó bá mọ̀, tó dẹ̀ mọ̀ tradition wípé wọ́n fẹ́ pa ẹran, is either kó fi sẹ́gbẹ̀ẹ́ or kó wà nínú ikọ̀. Because tẹ́mi yẹn fi máa bọ́ lára ẹran yẹn, tó bá lẹ́ni tó yóò bá jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run, ọkàn tiwọn náà máa shake naturally.
Bẹ́ẹ̀ni.
Ká tó máa wá sọ pé o pe girlfriend ẹ, tẹ̀jọ́ ń bára yín sùn normal normal, tẹ̀jọ́ ń gbádùn ara yín normal normal.
Tó wá tàn lọ́pàá.
Tí ẹ bá tẹ̀ wá bára yín sùn, ọ̀rẹ́ sọ̀rẹ́, tẹ̀jọ́ ń jíròrò, tẹ̀jọ́ ń plan, tẹ̀jọ́ ń mutí papọ̀, tẹ̀jọ́ ń flex, tí ẹ jọ ń grow papọ̀. Ẹ jọ, ṣé ìjọba tún nìyẹn ni?
Ẹ náà la tún jíròrò lórí pé ṣe ìjọba látún dá lẹ́bi.
Now, wọ́n pa security personnel kan ní àwọn tí àdádáni yìí ní Èkó tí wọ́n dẹ̀ parí ìdùnnú lánàá. Mo rí fọ́nrán ẹ̀ ní Eléwéẹran. Most painful part of it is that ó pèrè ní wòlíì Ọlọ́run.
Ẹ wòlíì, kódà wọ́n á máa fi orúkọ ara wọn bà àjọ kan jẹ́.
Ẹ wòlíì, Olúwa ló lè ṣe. Èṣù ló ti ń ṣe títí ẹ o. The thing is, ọjọ́ tí a bá ní constitution pé gbogbo bọ́n ṣe ń pa àwọn olè tẹ́lẹ̀, tá a mú un lọ sí iwájú ilé bàbá ẹ̀,
Ẹ tí wọ́n á fẹ̀yìn wọn tàgbà ń bẹ̀.
Ibẹ̀ yẹn gangan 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 ló yẹ ká padà sí. Ṣe rí, tí wọ́n bá ti mú àwọn people yìí tó ń pa wọ́n tí wọ́n rán wọn lọ sẹ́wọ̀n, I tell you, we will eradicate all of these incessant killings.
Torí oníkálukú ni yóò bẹ̀rù.
Lánàá mo wo fídíò ọ̀dájú jíyànjíyàn gbé tó ń pè ní Evans. So lè believe pé gbogbo bó ṣe ń lọ sí court pátá, nígbà mo wo fídíò yẹn again, wọ́n mú ní bí i 7 years ago sí náà ni wọ́n ti mú tí àgbọ̀n kan mọ́.
Àgbọ̀n kankan lórí Evans gan mọ́.
Evans ń sọ nínú fídíò yẹn pé òun ni the smartest kidnapper tí Nàìjíríà ever ní nígbà time òun. Ọlọ́pàá wa ń bi léèrè pé, "Are you sure?" Ó ní yes. Ó ní ìdí tóun ṣe jẹ́ smartest ni pé ẹni tó tún smart ju òun lọ tó kọ́ òun níṣẹ́ yìí, ìyẹn wà ní Rivers State Prison lọ́wọ́lọ́wọ́, ND.
Ọ̀gá ẹ̀ wà lẹ́wọ̀n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ND yẹn Wọ́n wá béèrè operation kan nípa bullion van tó ṣẹlẹ̀ ní Enugu nínú fídíò yẹn. Evans tún sọ fún àwọn ọlọ́pàá yẹn pé àwọn boys tí wọ́n ṣiṣẹ́ yẹn, ND tó wà lọ́gbà ẹ̀wọ̀n ló ń bá ṣiṣẹ́.
Èèyàn wà lọ́gbà ẹ̀wọ̀n tún sì ń pàṣẹ ń ta.
Bẹ́ẹ̀ ni. So kí wá ní àǹfààní ọgbà ẹ̀wọ̀n? Kò tún anybody ṣe, a kàn tanra wa lórílẹ̀‐èdè yìí ni. Kò tún anybody ṣe, kò yí ọkàn yẹn padà.
Ó tún fi wọ́n síbi tó yẹ pé wọ́n ní fojú sí wọn lára ni.
Ó lọ́dún kan náà, bí i 4 years ago, wọ́n mú rapist kan, serial rapist. Ó sọ fún àwọn ọlọ́pàá nígbà tó ń parí rẹ̀ pé òun máa bẹ ọlọ́pàá, "Ẹ má dá mi padà sínú ẹ̀wọ̀n. Mo ti lọ, mo ti jáde, mo ti lọ, mo ti jáde, mo ti wọlé, mo ti jáde. Nǹkan tí mo fẹ́ bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, ẹ pa mí."
Ah, tọ́.
Ṣe understand? Ṣe rí, ó máa ń da káwọn youth ẹ go and read more to learn things more. When you fail to read, the devil which you are lying against, ẹ pé ìwọ gangan fúnra ẹ devil, you will be manipulated by your own thinking.
Ẹ ṣeun púpọ̀. Bá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú àti yànnàná yìí, àsìkò gbà wá lọ púpọ̀, a sì lásìkò mọ́, àti ju wọn lẹ́ńbẹ̀lẹ́mbẹ̀ sí wa. Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ ní àárọ̀ òní yìí. Ẹ bá mi káàdì ẹ̀ ńlẹ̀, kẹ́ bá mi pa àwọn aráalé, aráàlú, ìjọba lámọ̀ràn lámọ̀ràn tẹ́ bá fẹ́ gbà wá.
Mo bẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, a sì lè dára lẹ́ẹ̀kan sí torí a ti dára rí, táwọn òyìnbó gan tó wá ń gbàtọ́jú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìlú kankan wà tí wọ́n ń celebrate pé kò sí ọ̀daràn nínú prison àwọn. Quote me anywhere, quote me anywhere. Europe ló wà, àwọn ìlú yẹn wà. We can be a lead in Africa as well, tí kò ní sí ìwà ọ̀daràn àti ìwà pípànìyàn. And when you see something suspicious, please say something. Má fọwọ́ bò ó.
Wọ́n ṣe kò kàn mí.
Èní ni Jímọ̀ fún gbogbo faithful Muslims all around the world. I am wishing you Jumat Mufida. Orúkọ mi ni Morire Rebila Lawal.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Mòrírè Rabilu Lawal. Àti títa fi pàdé àtàbí àtàláfíà náà láfi pàdé. Àpò òpin ẹsẹ̀ kò ní jòpin ìgbésí ayé wa. Olùṣọ́lá Olúmẹ̀gbọ́n lóní ó dà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.